Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, ọdọọdún bí ṣàlàáfíà la bá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Ǹjẹ́ ẹ ti gbọ́ lọ́wọ́ yìí, Gani Adams ti jáde. Gani Adams ti finally, ó ti gbé fún olóyè Sunday Igboho. Gani Adams ti finally, ó ti gbà fún olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run rán láti gba ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa pariwo pé, "Àà, kí ló dé? Àṣírí ńlá leléyìí o." Ẹ lọ́wọ́ yìí, gbogbo wa náà láti máa gbọ́ gbogbo awuyewuye tó ń lọ. Tí lẹ́yìn tí Ìbà Gani Adams jáde pé ẹ wò ó, kí àwọn ọmọ Yorùbá kí wọ́n má fọkàn sí bóyá òun lòun máa gbalẹ̀ Yorùbá fún wọn, pé kò sọ́nà ńbẹ̀. Ẹ má fọkàn sí o. Ẹ má máa wò pé ẹ ní Ààrẹ Ọ̀nà Kakanfò kankan ní ibì kan. Ṣùgbọ́n ó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu nítorí wípé nígbà tí olóyè Sunday Igboho jáde tán, à ń rí gbogbo ìlara wípé àà, ọmọ wo, ọmọ àná wo leléyìí? Ọ̀ní ta ló fún lóyè? Ta ló jẹ́ tó jẹ́ pé ta ló fún ní àṣẹ láti máa jáde gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ gba ọmọ Yorùbá? Gbogbo wàhálà yìí náà ló tún fà á tí Ìbà Gani Adams ṣe wọ́ olóyè lọ sí ilé ẹjọ́. Gbogbo wa náà la gbọ́ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ o. Ìyàlẹ́nu ló wá jẹ́ lẹ́yìn tí, in fact, wọ́n máa ní pé lẹ́yìn tí ó rí kú, ó wá yẹrí. Ìbà Gani Adams rí kú, ó yẹrí báyìí o. Ó ti wá dójú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé máa ń ṣépè pé ah, in fact, ẹ má worry, gbogbo ẹ̀ lẹ máa gbọ́. Now, Ìbà Gani Adams jáde, ó ní ẹ wò ó, ká má parọ́, ká má jalè, ẹni ọmọ Yorùbá kankan tó bá lọ gbọ́kànlé òun pé òun lòun máa gbà wọ́n, pé kò sọ́nà ńbẹ̀ o. Finally ó ti lahùn báyìí. Ara nǹkan tá à ń sọ rèé. Kágbó ti lahùn báyìí láti jọ ẹ̀ a máa mọ bí tá a kù sí. Tó bá ti mọ̀ pé o ò lè ṣe, at least wàá support now. Tó bá dẹ̀ lè support yẹn, wàá ní pé kó wá máa ba gbogbo ẹ̀ jẹ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, olúkálùkù yín sìn, ẹ ti mọ ibi tẹ́ ẹ wà. Gbogbo ọmọ Yorùbá, a ti mọ ibi tí a wà báyìí. Wípé olóyè Sunday Igboho nìkan ṣẹ́ tí rí bí kíní yìí ṣe ń lọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ ìpè pé gbogbo ẹ̀yin ọ̀tá ọmọ Adéyẹmọ, òfò lẹ máa ṣe dànù ní agbára Ọlọ́run, àṣẹ Èdùmàrè. Ṣe ń gbọ́? Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní la èpè fún àwọn ọ̀tá olóyè Sunday Igboho. Lánàá lánàá ni a ṣàdúrà fún olóyè Sunday Igboho, pé olóyè Sunday Igboho, in fact, oh, olóyè Sunday Igboho nídìí àṣẹ láti ọ̀dọ̀ anybody mọ́ pé láti sọ pé kí o wọ́n fẹ́ ṣe nǹkan tí Elédùmarè rán wọn. Bẹ́ẹ̀ ni, gbogbo náà la mọ̀ wípé iṣẹ́ tí Elédùmarè gbé lé olóyè Sunday Igboho yìí lọ́wọ́ kò ń ṣiṣẹ́ ọmọdé. Kí odidi Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá kó jáde kó máa ní pé ẹ wo, ẹ má gbọ́kànlé mi o, ìrìn àjò ilẹ̀ Yorùbá yìí kò ń ṣe èmi ni mo máa lè ṣe. Ayé ìgbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ alágbára tó jẹ́ pé òun ló máa ń gba gbogbo ọmọ Yorùbá tó bá ti di wípé ológun dé. Ṣùgbọ́n àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò táwa nísìn, ọmọ ṣáà àwọn Gen Z Ààrẹ Ọ̀nà Kakanfò òun ni àwọn tí wọ́n wà ńlẹ̀ yìí, because ọmọ Yorùbá ò lè máa jìyà kí odidi ẹni tí wọ́n gbé fún kó ní pé ẹ wò, ẹ má gbọ́kànlé mi. Ṣọ̀rọ̀ nìyẹn ṣá. Meanwhile, ẹni tó fẹ́ ṣe ẹ jẹ́ ó ṣe gbádùn ẹ fún support ẹ nothing, instead ẹ tún fẹ́ ẹ tún mú wálẹ̀ ni. Ṣé ẹ fẹ́ bà ayé àwọn ọmọ Yorùbá jẹ́ tán ni? Tó bá yẹ máa ní ẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ Yorùbá. Ṣé iná rí bó ṣe ń lọ?
Oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ lórí ọ̀rọ̀ yìí. Àwọn kan ní pé ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò lélẹ́yìí o. Ó máa ṣe o. Ẹ ní ibi tí gbogbo wa dé yìí, ó ti wá fi hàn wípé a nídìí láti kan sára sí Professor Banji Akintoye, àwọn èèyàn bí èèyàn, ẹni bí ẹni, bàbá wa Chief Olóyè Sunday Igboho Òòṣà, àwọn èèyàn bí èèyàn, èèyàn ẹni bí ẹni, pẹ̀lú gbogbo àwọn ajìjàǹgbara tó jẹ́ wípé wọ́n sinmi lórí ọ̀rọ̀ yìí pé sẹ́ẹ̀ orílẹ̀-èdè Yorùbá ó gbọ́dọ̀ di dandan ká gbà á. Ṣe é ríṣẹ́ kí odidi Ààrẹ Ọ̀nà Kakanfò tí àwọn èèyàn believe pé kì í ṣẹ́yìn rèé láti fi ìdùnnú àtayọ̀ sí ọkàn àwọn ọmọ ìlú, ẹ wá jáde tán, ẹ wá ní pé ẹ wò, ẹ má gbọ́kàn lé àwa ọmọ Yorùbá o, ẹ má gbọ́kàn lé mi o, ẹ̀yin ọmọ Yorùbá o, èmi kọ́ ni ẹni tí Ọlọ́run fi rán. Àbí kí lẹ tún fẹ́ ká wí? Èmi kọ́ lẹni Ọlọ́run, èmi kọ́ ni ẹni tí Ọlọ́run fi rán. Nǹkan tó ń try àti sọ fún wa nìyẹn. Àfi kí Elédùmarè kó gba gbogbo wa ni. Ó ti wá yí everybody báyìí. Oòduà Nation òun ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Oríṣiríṣi ni a ti ń gbọ́ táwọn èèyàn ń pariwo, àwọn àtẹ̀jíṣẹ́ lóríṣiríṣi. In fact, ẹ wá gbọ́ bó ṣe ń lọ. Lọ́wọ́ yìí, àwọn ọmọ Yorùbá ti jáde pé gbogbo ẹ̀yin ọ̀tá Olóyè Sunday Ìgbòho, orí burúkú ni gbogbo yín máa ṣe. Ẹ ó ti yé yín, ẹ mọ ibi tó ń direct àwọn ìpè yẹn sí. Ó máa ṣe o. Ceremonial ààrẹ tó ní òun ní ọmọ ogun 3 million, ọmọ ogun 3 million. Ẹ nínú gbogbo àwọn ọmọ ogun 3 million yìí, ká má rí kankan tó lè jà fún ilẹ̀ Yorùbá, tó lè jà fún ọmọ ìlú tó yẹ pé wọ́n kàn ń pa ọmọ Yorùbá ní ìpakúpa. Ó máa ṣe o. Now, gẹ́gẹ́ bí àwọn ìròyìn tá à ń gbọ́, ààrẹ jáde ni o. Ààrẹ ní wípé pé bóun ṣe wà yìí o, until tí ìjọba bá pàṣẹ bóyá ẹ lọ jà fún àwọn èèyàn yín ni òun tó lè gbéra. Ẹ gbọ́, ṣé bó ṣe yẹ kó máa lọ nìyẹn? Máa ṣe o. Until tí ìjọba bá pàṣẹ tó yá o, ó yá wọnú gbó. Odidi Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tó jẹ́ pé bí gbogbo ẹ ṣe kógun tó bẹ̀rẹ̀, anything tó fi lè mú àwọn ọ̀tá kan cross boundary wọn tí wọ́n fi lè tẹ ilẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò ò dúró de anybody o. Bẹ́ẹ̀ ni, togun togun everything ni wọ́n fi máa ń múrò àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn mọ́lẹ̀. Kí ìjọba gan tó dé gan, ẹ̀yin ti ṣe titi yín, ìjọba máa ṣe tiwọn. Bẹ́ẹ̀ ni ààrẹ á ṣe tiẹ̀, àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò á ṣe tiẹ̀. Ilẹ̀ Yorùbá là ń sọ yìí. Kọ́ mo fi like nǹkan tí Olóyè Sunday Igboho sọ ni. Ó ní ṣebí ilẹ̀ Yorùbá ni wọ́n ń tẹ̀ ṣùàṣùà yẹn. Ẹ̀yin náà ẹ máa gbára yín lọ́wọ́ wọn náà ni. Ọpọlọ náà lọ́ fi máa ń ṣerú àwọn nǹkan báyìí. Kò ń ṣe pé ẹ ṣe máa dúró de ìjọba. Odidi ààrẹ, ẹ má sọ bẹ́ẹ̀ o, kò dáa o, kò dáa. Wọ́n dẹ̀ ń pa ọmọ Yorùbá, dẹ̀ ń kú lọ sókè náà. Ṣé tí gbogbo ọmọ Yorùbá bá wá kú tán, tí ìjọba ò dẹ̀ sọ̀rọ̀, àwọn wo la fẹ́ jẹ ààrẹ lé lórí? Ó ti ń yé yín sìn. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jáde lórí ọ̀rọ̀ pé ẹ wo, ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Olóyè Sunday Igboho, bẹ́ẹ̀ ni o, àti Professor Banji Akintoye tí wọ́n lérí ogun, tí wọ́n dìde tán. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pa pé wo, a mọ ìdí tí ààrẹ yìí ò ṣe fẹ́ jáde tán. Kò ju wípé lórí owó yìí náà ni, lórí owó yìí náà ni. Àwọn tí wọ́n fẹ́ràn owó ju ọmọ Yorùbá lọ rèé. Àbí ṣé Olóyè Sunday Igboho tó ń forí lakú látijọ́ yìí, wọn kò ṣáà ṣe pé wọ́n fi olóyè jẹ oyè kankan. Ẹni lẹ́ni ready àti ṣe lọ́fẹ̀ẹ́, at least kí òmìnira kó bá ilẹ̀ Yorùbá. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ó mà ṣe o. Eléyìí ó pọ̀, ó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ni, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn èèyàn ti sọ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní ẹ wo, ẹ ṣáà fi ilẹ̀ kó máa bá tiẹ̀ lọ. At least finally ó ti jẹ́wọ́ wípé òun ò lè ṣe anything ìjà kankan fún ọmọ Yorùbá o, kí àwọn ọmọ Yorùbá má fọkàn sí ibi tó òun wà. Kò sí wàhálà. Ẹni tí Elédùmarè rán gbogbo àná àmọ́ àdúrà wa náà ni wípé kí Ọlọ́run túbọ̀ máa fi Ọgbọ́n, ìmọ̀ àti òye àti ààbò tó péye fún olóyè Sunday Ìgbòho. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. À ní rí jù báyìí lọ lórí ilé. Ẹ̀yìn èèyàn wa, a ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lámábọ̀ là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.